Hello everyone, welcome to Toyeen Talks. Westo, Westo, Westo. Ah, ẹ gbé fún bàbá Westo. Ah, àwọn eléyìí ń sọ̀rọ̀. Àwọn eléyìí ń sọ̀rọ̀, wọ́n dẹ̀ ń wá òfin tó tó gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. Wọn ò ní fìgbà kan máa sọ̀rọ̀ àwọn ohun àtàwọn group ẹ̀. Wọ́n máa sọ̀rọ̀ lórí ti Spending, lórí ti Prime Boy, lórí ti nurse, nǹkan táwọn lè ṣe. All these things náà tó bá put it out there, àwọn agbófinró wa náà wọ́n lè rí one or two things láti mú, láti lò. So gbogbo àwọn tí wọ́n pera jọ láti wá justice for Mohbad, kọ́lọ́run túbọ̀ máa gbé wọn lọ́wọ́ sókè. Anyway, that is my own from my side. Ẹ jẹ́ ká jọ gbọ́ Westo. Thank you very much for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àwọn ọmọ tó ò lóbìí, àwọn ọmọ tó bí wọn ò wò wọ́n, kí lẹ̀ ń gbé wọn sókè wá ṣe náà? Ẹni tó bá lágbà ńlé.
Tó ṣe jábọ́ yẹn, ó jábọ́ lé kú lọ́wọ́ ni.
Kò lè dáa fún yàrá ìyá ẹ̀, bàbá ẹ̀ ló máa rìn wọgbó tó máa padà sẹ́yìn. Olórí burúkú, ọmọ òṣì, olóbò mú kọ̀, olóbò àdògán pankẹ́rẹ́ lójú ẹlẹ́sẹ̀ kiri ẹlẹ́nu gbígbẹ.
Irú ọmọ dáadáa ilé ẹ.
Sọ̀rọ̀ sí rẹ̀ gbọ́sùn mọ̀ ọmọ tó kéré ni ẹ kò ní kò ní bẹ́ sọ ẹ fún bàbá ẹ àtìyẹ́ ẹ lọ́nà lé.
Ẹ jọ o, ẹ má bàa bá gbé àwọn olórí burúkú bá wá sókè mọ́ o.
Ọmọtọ́lá yẹn ò ní sóríire, ò ní sóríire, ò ní gbé láyé ṣe nǹkan rẹ̀, ó máa ṣòfò ẹ̀mí náà, máa sunkún lórí ẹ̀ ni.
Hello, Westo. Hello, hello,
Ìwọ ọmọ àlè, ìwọ ọmọ játijàti, ọmọ òfò yìí, àjẹ́là bùkà, ọmọ olóbò òmùkò, olóbò òṣèpẹ̀tẹ́lẹ̀, olóbò òsùlẹ̀lẹ̀, àwọn ọmọ òfò, ìwọ tó kọ́ ti fẹ́ ṣe nǹkan oṣù dànù.
hello, Westo.
Olórí burúkú West lọ́pàá náà.
Westo, stop waiting, waiting, just cool. That guy is so too stupid.
Hello, everybody. Hello, everybody.
You are free to say your own. Why are you insulting me? Kò ní dá fún bàbá ẹ. Yorùbá gan ní fìbá tiẹ̀ jẹ́ àṣọ òyìnbó kò ní yẹ.
Ẹ jọ̀ọ́, gbogbo ilé, mo fẹ́ sọ̀rọ̀.
Mohbad is Yorùbá. Yorùbá la máa sọ, kò ní dá fún ẹ.
Olórí burúkú, ọmọ kọ́mọ, ọmọ òfò, ọmọ àlè, ó ní ṣẹ́rẹ́ tọ́lá, ó ní ṣoríire, ó ní rí bá tí ò ní rí ọ̀rọ̀ gbẹgbà, orúkọ ò ní rú ẹ.
Yorùbá is Mohbad is not Igbo. Mohbad is not Hausa.
Wẹ́sọ̀ ló fà wẹ́sọ̀ ló fà ìwọ
It's okay, oh, it's
Ẹ jọ̀ọ́,
ọmọ kọ́mọ, ọmọ
okay, oh.
mo fẹ́ sọ̀rọ̀.
òfò yìí, ọmọ àlè, àjàrà búkà, ọmọ olórí burúkú, ọmọ kọ́mọ tó kọ́ ti fẹ́ ṣe nǹkan oṣù dànù, olórí burúkú.
Ṣọ́kú. Ọmọ ṣọ́kú.
Hey, hey, ó ti tó o. I muted you. Sorry, sorry, sorry.
Sọ̀rọ̀.
It's okay. It's okay, oh, please, oh.
Please, I want.
JK International, please calm down. Ẹ jọ̀ọ́, ẹ calm down. This is not where we are meant for. And this is not what we are known for. Please, I beg everyone. I beg you, calm down. Let Omotola not
Wèrè níyà wọnú igbó ló padà.
Please, can I say something, please?
distract us. Olabode, please, you are free to say something, but please don't abuse anyone. I beg of you, please.
Ọlọ́ládé, I've been correcting you.
Oh, sorry, Ololade, please.
Ọlọ́ládé, I'm not Ọlábọ̀dé.
Ololade, please. I don't want us to throw that part. I'm very, very, very sorry, please. We are not known for that. We are not meant to do that. Let them not, push us to do what we don't know how to do.
Good afternoon, everybody.
Let them go and face it, please. Ololade, you have the floor.
Good afternoon.
Thank you.
Good afternoon, everybody.
Good afternoon.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ gbogbo ilé, ibikíbi tẹ́ bá wà. I'm number one. Ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, Jonathan, actually she really spoke my mind. What I wanted to say, I really jotted everything down, what I wanted to say. But when I'm looking at what she's, when I'm listening to her and I begin to check what I jotted down, she has said many of what I jotted down. Because the other day I spoke, I actually wanted to so many things, but because I didn't jot it down, so I couldn't remember many things. Now, lady tó lọ lẹ́ẹ̀kan yẹn tó ní wọ́n ń ṣépè àbí wọ́n sọ, wọ́n ní wípé ẹni tó bá mọ̀ ń pa kú Mohbad, ẹni tó bá rí òótọ́ ńlẹ̀ tí ò bá sọ, wọ́n dẹ̀ ń fi àdúrà ní èpè. Ní tèmi, èpè kan ló ń ṣe, àdúrà ni. Ó wá dojú, ó wá depend lé ibi tí àdúrà yẹn bá rí tó bá kọjú sí ní ara títí ẹ. Kí ló wá ń ta lára? Wọ́n ṣàdúrà ní ṣí àmì náà pé gbọ́ tó bá mọ̀ nípa kú Mohbad, tẹ̀ jẹ́ kí ọmọ ọlọ́mọ kó jèrè iṣẹ́ tó ṣe láàárọ̀ ayé ẹ̀, tẹ̀dẹ̀ gbẹ ẹ̀mí ẹ̀, wọ́n dẹ̀ ń ṣàdúrà, ó dẹ̀ ń ka ẹ̀ lára. Kí ló ń ka lára? Ìjọba mi bí léèrè pé kí ló dé tó ń ta lára tó ní pé kéèyàn kan máa ṣàdúrà, kó náà ṣàdúrà títí ẹ̀ nàbí kó ṣàmì sí nǹkan tó bá ń sọ ọ̀hún, kó náà ṣàdúrà títí ẹ̀. Tó bá yẹ pé àwọn náà fẹ́ ṣiṣẹ́ láàárọ̀ àbí wọ́n fẹ́ káwọn ọmọ wọn ṣiṣẹ́ láàárọ̀ kó má jèrè iṣẹ́ ọwọ́ wọn, kí ló ń ka lára? Ẹ jọ̀ọ́, ẹ bá mi bí. In fact, orí ikú Mohbad, I don't know Mohbad kó tó kú. I never knew him, and in fact, bóyá orin ẹ̀kan ni mo kàn mọ̀. But the day that guy died, and I was like, let me go and Google ẹni tí wọ́n sọ yìí, ah, orí wọn ló kọ. And no, it's really sad in my heart wípé Irú èèyàn bẹ́ẹ̀ yẹn kú. Àwa gbọ́ oríṣiríṣi story. We started hearing different kind of story related to this guy. And let me just begin with my point. Number one point tí mo kọ́kọ́ kọ ni pé this is the time that the police children, àwọn ọmọ àwọn ọlọ́pàá, wọ́n máa ní láti ná dìde ńsìnyí. They need to get up and begin to challenge their parents. Why táwọn ọmọ àwọn ọlọ́pàá ò ṣe kí ń ṣe oríire? Why táwọn ọmọ àwọn ọlọ́pàá tí wọn kò ṣe kí ń ṣe oríire? Nítorí pé àwọn parents wọn, wọ́n ti jẹ́ kí curse.
Not everybody, ma. Not everybody. Not everybody.
Mo sọ pé gbogbo wọn, mo kàn ń sọ ni, mo sọ pé gbogbo wọn.
My children is for not everybody.
Excuse me, excuse me, I didn't say all of them. Bẹ́ẹ̀ gbogbo náà la mọ̀ pé ó scream bóyá 30% náà ọmọ ọlọ́pàá ló máa ń ṣoríire, which me, I knew so many police people that àwọn ọmọ wọn, wọ́n máa ń ráre kú ni. Àwọn ọmọ wọn kọ́ máa mú gbó, àwọn ọmọ wọn ní pé ìmí ni wọn tó bá ti dé high peak báyìí, ẹ kàn lè gbé pé l'accident tó kú, ẹ kàn lè gbé pé wọ́n yìnbọn pa, ẹ kàn lè gbọ́ terrible things kan tó ń ṣẹlẹ̀ sí. I think this is the time that the children also has to talk to their parents. Please, when you see the truth, let the truth be. Ẹ má jẹ́ ká máa forí gba èpè. Ẹ jẹ́ káwa náà ṣoríire, káwa náà ká ní ká dé ipò tó dá láyé, kọ́nà tiwa náà kó là. That is my first point. The children of the police, they need to be talking to their parents. They need to advise their parents when they get to the work. Please do the needful, do the right. Ẹ má gbé ẹ̀bi fún aláre, ẹ má gbé àre fún ẹlẹ́bi. Ẹ má jẹ́ kí ẹni tí kò mọ̀ nípa ẹ̀ṣẹ̀ kó máa kó sípò ẹ̀ṣẹ̀. That is my number one. And my number two is like Westo that like said that they want to form a platform, maybe WhatsApp group that they need to keep the secrets of what is happening. Are you hearing me? I can't hear you. Okay. That they need to keep the secret.
I'm listening. Go ahead, please.
Okay, that they need to keep the secrets of what is happening in the platform. In fact, I was like saying, I wanted to say that you need to screen people that will come to that platform, maybe WhatsApp group, like this lady that just left now. There are people like that. They are just coming there to come and spy. They are just coming there to come and listen. They will pretend to be your member. They will pretend to be the friend of the house, but they are enemy. They are coming there to come and spy. So anybody that wants to be in that platform, you gotta screen them, know them that there are people that has been in this platform, TikTok, right? That are in this TikTok, that they have been contributing very well. Not those that will come and abuse, not those that will come and listen to what they're saying here and they go to another platform to go and review what they're saying there. So I'm talking about that too, that everybody need to be screened before you add them to the WhatsApp group. And another point of mine is Prime Boy and Speedy matter. Yes, why is Prime Boy and Speedy? Why are they be detained? For what? Because those are the two people that have the evidence, that have the evidence of what happened to Mohbad. Those are the people that can say, this is what Mohbad said. This is the reason why Mohbad and Wunmi were fighting. Then the police saw the truth. They know the truth. They have the truth. And now you are keeping this boy, detain them. They fi ìyà jẹ àwọn tí ó ṣẹ̀. Àwọn tí wọ́n wà pẹ̀lú Mohbad 24 hours, 48 hours, 72 hours before Mohbad died. They are moving around, they are walking around. Àwọn tí ò sí ń bẹ̀, ẹ wá mú wọn, ẹ wá detain wọn, ẹ wá fìyà jẹ wọn. Ṣé wọn mọ̀ wípé ẹlẹ́dàá àwọn ọmọ yẹn níbi tí wọ́n wà yìí, tí ẹlẹ́dàá wọn ṣe ń sunkún, ó ń béèrè fún ẹ̀san ni lọ́wọ́ àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ yẹn? Gbogbo àwọn tí wọ́n mọ̀ nípa ikú Mohbad, ó ṣe ọba ni, ó ṣe ìjòyè ni o, ó ṣe ọlọ́pàá ni o, anybody tó wà níbẹ̀ táwọn ọmọ yẹn tí wọ́n ṣẹ̀, tí wọ́n dẹ̀ detain wọn síbẹ̀, tí kì í ṣe pé àwọn ló pa Mohbad, tí wọ́n sí nígbà tí Mohbad kú, àwọn tó wà ní ibẹ̀ nígbà tí ọmọ yẹn gọ́gọ́ kú, ẹ dẹ̀ fi wọ́n sílẹ̀, ẹlẹ́dàá wọn ó máa máa jà ní. Ẹlẹ́dàá wọn, bẹ́lẹ́dàá wọn bá ṣe ń sunkún báyìí, mi ò fẹ́ sọ ọ̀rọ̀ òdì, Mi ò fẹ́ sọ nǹkan mi, àmọ́ bí ẹlẹ́dàá àwọn ọmọ yẹn bá ṣe ń sunkún báyìí, káwọn náà kọ́ máa expect nǹkan tó máa máa ṣẹlẹ̀ sí wọn níbi tí wọ́n bá wà. Wọ́n dẹ̀ ń kó ìbànújẹ́ bá àwọn ọmọ wọn ni. Wọ́n fẹ́ máa fìyà jẹ àwọn ọmọ wọn nítorí pé ẹni tó bá fìyà jẹ ọmọ ọlọ́mọ, kó rántí pé ọmọ títí ẹ̀ náà wà níbì kan o. Kò sí bó ṣe lè sa ògùn tó, kò sí bó ṣe lè gbàdúrà tó, a gbọ́dọ̀ fìyà jẹ ẹlẹ́dàá ẹnì kankan. Mo àwa wí tán, àwọn kan á máa sọ pé àwọn ń lọ síjọ mímọ́, ẹ̀dẹ̀ ń ṣe ìkà burúkú. Èmi kan mo ṣe Celestial ni mò ń lọ. Mo dẹ̀ mọ nǹkan tí Bible sọ, mo dẹ̀ mọ nǹkan tí conscience mi tó máa ń bá mi sọ. Ẹni ẹ̀ ń lọ sí church, ẹni ẹ̀ ń gbàdúrà, ẹni pé Cele lẹ̀ ń lọ. Cele kọ́ wá pé ká máa hùwà burúkú. Cele kọ́ wá pé ká máa ṣe ìtọrẹ àánú, ká ní ìfẹ́ ọmọlàkejì wa, ká dẹ̀ máa gbàdúrà. Ẹ nífẹ̀ẹ́ ọmọlàkejì yìí, ẹ ń fi ìjọ mímọ́ ẹ̀dẹ̀ fi ń bo ẹ. Ègún ni wọ́n ń pè sórí ara wọn tí wọ́n bá ìmọ̀, wọ́n ń pè ègún sórí ara wọn ni. Kán jọ torí Ọlọ́run, Prime Boy àti Spending. In fact, ẹ̀rù ń bà mí. I'm getting to be feared that they will not poison those guys because they saw the truth. They need the truth and they are saying the truth and they want to keep them silent. They want to silence them. I'm praying they will not poison those guys. That is another one. I'm going to round up quickly. Then another one is Darosha. Darosha has case to answer. I'm still saying it, and I'll still be saying it. Darosha has case to answer. Let them go and get Darosha. Let them, even though tí wọ́n bá jẹ́ pé wọ́n threaten ẹni, ọ̀rọ̀ ọmọ yẹn là ń sọ náà, àbúrò ọmọ ẹ̀gbọ́n ẹ̀ là ń sọ. Kí ló dé? Kí nìkan tó ṣẹlẹ̀? Ẹni tó wọ́n lọ ẹ̀ bá mọ̀ òkú, wọ́n lọ wẹ òkú, ẹ̀yin lọ lọ́ra pósí, ẹ tún bẹ́ẹ̀ lórí ọmọ yẹn sínú pósí. Why that? Darosha has case to answer, and this is the time that everybody should be asking, why are they not taking Darosha? Why are they not detaining Darosha? Then another one, somebody have already said that the video and the CCTV camera. Mohbad ò lè máa báyàn jà ní Ìkòròdú ń bẹ̀ yẹn. Ọmọ Ìkòròdú lèmi náà, mi iṣẹ́ ọmọ Ìkòròdú, Ìkòròdú ni mo gbé. Kí tó kúrò Nàìjíríà, Ìkòròdú ni mo wà. And I know what is happening in Ìkòròdú. Mohbad ò lè máa báyàn jà ní Ìkòròdú kó má sí àwọn kámẹ́rà, àwọn everybody ló ní kíní lọ́wọ́, ló ní gadget lọ́wọ́ tó fi record sí. Kò wá sí fídíò record kankan wípé Mohbad àti Primeboy yìí jà. Then why do they remove the CCTV at home? Àwọn tí wọ́n kọ́ ibi tí Mohbad ń gbé, wọ́n ti wá sórí social media, wọ́n ní pé gbogbo bẹ̀yẹ ní CCTV camera wọ́n install síbẹ̀. It was installed before they got the house. Then what happened to the CCTV camera? Those are the things we need to ask. We need to be asking the police. The CCTV camera, what happened to it? I think I'm going to round up here because there's a lot of noise here. I'm at work. Then I will join the later. I will come online. Please let somebody else talk.
Thank you so much. Thank you so much. Mommy Tenny, do you want to say something?
All right, thank you, Celesta. Tenny Omologo, please wrap up your thoughts. God bless you. If you are not ready for now, Mama, ṣé wà ń bẹ̀ mà? Tenny Omologo, ẹ gbé wa débẹ̀. Hello.
Ilẹ̀ fẹ́ kí n gbé yín dé.
All right, let's leave Tenny Omologo for now.
Okay. I think the noise is less now. Can I just conclude my the noise is less?
Please wrap up your thought.
Ṣé mo lè conclude?
I thought you had done before.
No, mo ní pé aró wà níbí báyìí pé mo kàn fẹ́ filẹ̀ for now. Okay, now, then another thing is that since we have been talking about Mohbad, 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 I can remember the president of one country, mi ò rántí country ẹ̀, one of the Africa country. He sent a condolence message to Nigeria and Mohbad president, Mohbad parents. And I never hear anything from our president, especially the president's wife, who is a mother, who is a woman.
She didn't say anything. Bí àwọn ọ̀dẹ̀ sọ bí àtọ́rí pé mi ò sí Nàìjíríà níbẹ̀, gbogbo social media tèmi sí rí, èmi ò gbọ́ wípé kí president wa àti ìyàwó wọn kí wọ́n send condolence message or kí wọ́n sọ kankan nípa ikú Mohbad. What is happening? What is happening? At least èèyàn ló kú, kì í ṣẹran now. At least they should be able to send, even the governors. Mo kàn gbọ́ pé wọ́n sọ ní House of Assembly nígbà kan, bí senators àbí ibì kan wọ́n, they mention it, and since then we've not heard anything again. What is happening? This is the time that we youth, the youth of Nigeria, the youth, we need to rise up. Èmi náà youth lèmi náà, even though I'm over 50, I'm still youth, you understand? Because àwa náà lọ́mọ. A dẹ̀ lè máa wò kí nǹkan báyìí kó máa ṣẹlẹ̀ ní Nàìjíríà ká má lè sọ̀rọ̀. Ẹ má jẹ́ ká bu ẹnu. Let everybody begin to rise up now. Tag who's supposed to be tagged, let them be involved in it. We want to know what is happening. Tá bá rán àwọn tó yẹ kó wà ní high rank, àwọn top top people tó bá wà bẹ́ẹ̀, mention their names, because àwa náà ní ọmọ tó jẹ́ pé ó happens to Mohbad lẹ́ni ni o. It can happen to anybody. It happens to Mohbad now. This thing we are talking can happen to anybody. But if you keep quiet, tá a bá sọ pé àwọn kan ló wà ní ọ̀rọ̀ yìí, tá a dákẹ́, ẹ jẹ́ ká dárúkọ wọn. Ẹ jẹ́ ká dárúkọ àfojú àṣebí wọn. Because gbogbo àwọn tó jọba, tó ń jẹ kìnìún, tó ń jẹ governor, tó ń jẹ, most of them are, I don't want to call them names. Yes, I'm going to round up. I don't want to call them names, but they are terrible people, I'm telling you. Whoever that is involved in this matter, let them be exposed. Let them be exposed. Ká fojú àṣebí wọn. Ká mọ ọ̀rọ̀ àwọn èèyàn tá a máa fi jọba. Ká mọ ọ̀rọ̀ àwọn èèyàn tá a máa gbé sí high position. Ká mọ ọ̀rọ̀ àwọn èèyàn tá a máa fi sí high post ní Nàìjíríà. Kó má yẹ pé if we continue like this, there will not be movement, there will not be progress in Nigeria. But if you reject it, if you say no, no to atrocity, say no to atrocity, say no to terrorism, say no to bullying, then we see that we are getting there. But if you keep quiet, we don't refuse it, we don't nail it down now, then it will still continue. That's my point. Thank you very much.
Okay, thank you so much. JK International.
Good afternoon, everybody. Good afternoon, good evening, good morning, wherever you're listening to me. Me, I don't have much to say. I'm just going to say that this idea of let's not mention names, let's not do this, let's not do that. Please, let's stop it. Let us call a spade a spade. Let us call a spade a spade. Let's begin to mention their names. Saheed Elegushi, if you think we don't know that you are truly involved and this is all about you, and that you are the one, ìwọ ló wà nídìí ọ̀rọ̀ tóró fi ń dún, you are lying, you are joking. Ojú ẹ̀sìn is already about to fall on you. I know you guys are trying, you are telling, going helter skelter, running helter skelter, spending millions, wanting to use thousands of lives to cover one single lie that Mohbad died and this person killed him, or this person killed him. But don't worry, vengeance is just around the corner. You will be put to shame. In fact, you will be put to shame. It's just so sad that look at gbogbo ohun tó ti ṣe láyé ẹ, gbogbo ohun tó ti ṣe, you have just used one singular thing. But everybody that people are cursing, thousands of people are cursing. Unfortunately, you are using that curse to affect even your girls. All because of Adewale. All because of Adewale. Yes, all because of Adewale. You are using all these things, just stupid. In fact, all of you, the kind fire will go burn all of you now. They do press up right now. The kind fire that will burn you all. They will, why would Tinubu call Mohbad's family? Abba, how can you tell? How can you be expecting a drug lord to be to? I beg.
I will mention names. How would you be expecting somebody like that? Tinubu about gear. You expect him to do something, to do anything about gear, and then go to about another Jimmy. So that people will not think that you need any respect for àgbàlagbà. But these are people, and it is high time we all knew, we all have to just get this into our head that there is no friend anywhere. We all see Mohbad's case. I tell people, fine, we get justice. No matter how long it takes, justice will definitely one day, one day prevail. We'll get justice. But this is a lesson for every one of you. A very big lesson that whoever has glory and tó bá ti ní ògo, òun ló ní ogun. And as such, you have to learn to protect your glory because you are on your own. There is no friend anywhere, no family, no nothing. We cannot be silenced. And if they think they're going to threaten the lives of Westo, don't get it wrong. Don't get it twisted. There are thousands of Westos around the world. There are thousands of Westos around the globe. So if you think you're threatening Westo, Koko Onishe Westo, nothing would happen to Westo because we all know no Westo, no content. Westo is a born communicator, he is a born journalist, and as such, no one can stop the moving train. So for all of you, do Omotola, I'm sorry, but she needs it. If you could have the God to come here and be saying rubbish, now we all know. Let's not beat about the bush. They are telling many things. They are selling lies to cover just one lie. Guys, it saddens my heart. How could a certain set of people be calling billions of people fools? You know? Excuse me, what's the please, excuse me, please. Let somebody else talk. I'm in class. Please, somebody just called my attention to something now. Please, I'll be back.
All right, thank you. God bless you. I'm supposed to be having an announcement for us because there's something I displayed on the screen earlier, and it is a broadcast that will come up on the date that was put on it. It was arranged by BBC UK. I've been invited to be a participant there too. And it's going to be live. I'll be airing my opinion about it too on BBC Live. The program is going to be streamed on Ivan FM. That's www.ivanfm.com. Those in the UK would have known about this. It's a Team Justice for Mohbad that arranged it in UK. They invited me to be a participant too. And the date is on Monday, that is 11th. That will be on 11th. That is it on the screen. You know, let me try to see if I can put it on big screen. For those who can see it, you can see it on my screen right now. I'm trying to see how I can make it bolder so we can capture that. So the time is 7 to 11 p.m. UK time. You know, to participate, I'm going to be sending the code out. But please, let me bring someone up to give us details on this so that we can know what it is all about in detail. Sorry. Let me quickly connect the person. I'm doing that already. Good day, mommy.
Good afternoon, good morning, everybody.
Please, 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 the greet again because I just connected you to join it now. Please go ahead.
Good morning, everybody. Justice for Mohbad team.
All right, thank you, ma'am.
Justice we must surely get.
Okay.
I greet you all. We bring you good tidings. Keep up the good job. Yes, to the last speaker, you should call their names. You know, the people, the voice of the people is stronger, bigger and better than the voice of the government. We elected them there and we can bring them down. We removed Trump when we didn't want him anymore. So we are the people, they work for us. We should not be afraid to call the attention of our government to any mishappenings around us. One youth there is one too much. Enough is enough. When George Floyd was killed by a police officer here in the United States, that was not the first one. But we all rose up. We spoke. We spoke volume. And believe me, Floyd got justice that he deserved, and because of George Floyd's case, there is no more chokehold in the Constitution of United States for the police officers. You can use any other way to arrest people. You cannot use chokehold for them. Justice exalts a nation. Corruption brings a nation down. And that is the more reason, the singular reason why Nigeria is a shithole, according to President Trump. Nigeria is a shithole. Nothing works. And ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, à ń ló ń pọ́n. Enough is enough. People should say, stop saying don't mention names. Stop saying don't do this. We
Ah, ṣé kìíní yóò sọ̀rọ̀ mọ́ ni?
Westo, we can't hear you.
Okay, stop now. Hello, ẹ̀yin èèyàn mi.
A team member from Uganda.
Ah, hello, sorry. Hello, sorry, mommy. Sincerely speaking, all you've been saying since are not getting to the panelists because
Yeah,
At one,
right.
honestly speaking, my mic was muted. I thought you were live. So I'm sorry now. You've spoken a lot. I thought that it's getting to the live. Thank you for Celesta for calling my attention. Mommy has spoken for almost 5 minutes now, and I would just want you to recap. So sorry, ma.
I think we missed the last 1 minute.
Okay, I'm going to recap from the beginning. I said people should stop saying don't mention the government's name.
Is it fine, Celesta?
Yes.
Stop saying that. We elected them there. There is a democratic system. We elected them there. We should be able to call them out when they are doing things that are not favorable to the masses. Nigeria ti bàjẹ́ tán. That is why ex-President Trump called Nigeria a shithole country. Things don't work in that country, and it is very, very sad. It is an eyesore. I also said that when George Floyd was killed in the United States by the police officer, we call out the government, we call out all the police force, and it was corrected. George Floyd got justice. Not only did George Floyd got justice, not only did George Floyd got justice, there is a law, George Floyd's law, in the United States as we speak. And I also believe Germany took over that law. They also enforce the law also in Germany that there is no chokehold on anybody, even if the person is resisting arrest, you cannot use a chokehold. Mohbad's case is like George Floyd's case. We need to speak up. Elegushi cannot just take a life, regardless, even if he stole your drug or he stole your money, or even if you impregnated his wife and the wife had a baby boy, ṣebí ọba ba lórí ohun gbogbo. You should have called both of them and say, okay, oh, Ìmọ́lẹ̀ o, Mohbad, come here. Ọba ba lórí ohun gbogbo. Eléyìí yìí, mo ti gbẹ́sẹ̀ lé. Even though wọ́n wá fi ṣe nǹkan àlejò fún ọba ni, even though Sam Larry took Wunmi there as nǹkan àlejò, ọba sì lè gbẹ́sẹ̀ lé. It is not the first time tó bá ń gbẹ́sẹ̀ lé èèyàn. Á dẹ̀ kọ̀wé pé Mohbad o, gbà ìdá kó gbà kó kúrò nílùú tójú ẹ̀ bá gbà ó.
Mommy, sorry. Can I call, just sorry to cut in.
This is money, take money.
This narrative of Oba Oba that we're talking about, so sorry, ma. I don't think there is an evidence to that. People are just trying to solve some puzzle, connecting some things, because as far as I'm concerned, I don't think we really need to be so sure that Oba and Wunmi has something together.
It is an allegation. He can come out and defend himself. When there isn't an allegation, the onus is on him to come out and
Okay.
By someone from Uganda living in the United States. It is a Uganda, I think, channel, but it is powered by BBC UK. That time is BBC UK time, 7 p.m. to 11 p.m. 7 p.m. UK time is 8 p.m. Nigerian time, because they are 1 hour behind you on Monday. The registration and how to log in will be sent to Westo, and he will be able to post that and distribute it to everybody right there and there. But Mohbad, to me, as far as I am concerned, by my analysis, my critical thinking, and my brain and my logistic, Wunmi by the boy.
Wow.
I don't know if she did it on her own accord or if she was sent. She needs to come out and tell us who sent her. From all indications, she was the last person that was seen with Mohbad. According to Adura too, they said they heard a noise from the bedroom, and when they got there, the boy was unconscious on the floor, fighting for his dear life. So we need to get to the bottom of this. We need justice for Mohbad. Mohbad is not going to be buried until we get the justice, and the justice that is deserved, not the people that are being incarcerated right now. Àwọn ọmọ ọlọ́mọ tí wọn ò ṣẹ̀, tí wọ́n ń jẹ̀yà ẹ̀ṣẹ̀. Somebody asked me to give them Westo's number. I said no, because the last time Spending gave out a nurse's number, he ended up in jail. I don't want to end up in jail. So right now, even to give out a number has become a crime in Nigeria. Isn't that funny? You know, what did Kilashe Prime Boy, what did Prime Boy, what did he do? Okay, let's assume there was a fight. Even though I know from day one there was no fight. But let's assume there was a fight, two fighting. Okay, all the bail condition has been satisfied. Why is he still held up over there? Abi, all stations settled, no case to answer. Is there more to that statement? Is there more to that statement? Why are they going to Area 2 police station? I think they said it's Area 2 police station. Why are we meeting stumbling block? We get to dead end. Why is the law just working for some certain people? Why are they frustrating? Why are they killing the poor people? Let Nigeria, let the poor people breathe. No DNA, no autopsy, no justice, no burial. Okay? Nobody should gag Baba Mohbad to go and bury his son. That is his son. He was his son when he was alive, and he is still his son now. So no justice, no DNA. And the DNA is not only to ascertain if Mohbad is the father. I think we all know that boy. Mohbad sang it in songs. Most of his lyrics carry that Marita be like Maria, I turn to Joseph, Ati be Jesu. We have born Jesus, and we all know the story of Jesus Christ was oyún ẹ̀mí mímọ́ ni. So oyún ẹ̀mí mímọ́, òun ni oyún Liam, bóyá Liam, bóyá Adéwálé, ọmọọba ò dẹ̀ kì í sùn ta, ọmọọba ò kì í sùn ta, ọmọọba ò kì í sùn ta. So I don't know, Marita turn to Maria. If you go and listen to Weekend, if you go and listen to even the ones Team Wumis are using, Omomi, they will tell you, I go and listen to Omomi. He was talking about Wunmi there. He sang for Wunmi. Yeah, but listen to Omomi all the way to the end. You will hear pé àjọ máa gbé pọ̀ kò ní sẹ́ṣù. Marita have turned to Maria. Òun ti di Joseph. Òun dàdé ti bí Jésù. So I don't know, and of course, he too is a boy of carpenter. His life story is like Jesus Christ because he's also a son of carpenter, just like our Jesus is a son of carpenter. So we need justice. Sanwo-Olu, everybody, they need to come on board. Even if it was this just one case that the whole world is looking into who is Mohbad that has Nigerian people. Kí ló ń ṣe gbogbo yín nílùú yẹn náà? Ọlọ́run mo dúpẹ́ bí orí dá mi sí. That is a very Nigeria is gone. Parara will say everybody sell Nigeria and give everybody their shares. Let them go their separate ways. Why? Ah, don't mention president. We mention Biden's name here all the time. We mention they talk, people talk. There's what they call freedom of speech. Why are you people being caged? Is Elegushi's name not part of the petition? Why was the petition not dealt with? Who made a phone call? Baba Mohbad said they were at the police station for 3 hours already. They've done all the paperwork. It was just for them to be under the paperwork. And a call came from above and said, no, don't give it to them. Why? Why would somebody? Wunmi told us that the boy died in the hospital. Why did somebody die in the hospital and it's not the hospital that is putting the patient in the morgue? Why? There is so many lapses in the Nigerian system. Things that are an eyesore. One of one hospital, I've forgotten the first name. The first hospital declared the boy dead. Wọ́n ní wọ́n wá gbé òkú yẹn, wọ́n wá gbé lọ sí another hospital to go and confirm. Where lọ sí gbé òkú káàkiri lójú títì? I thought when they catch you with a dead corpse, you will be arrested for money rituals. Why were they not stopped? Something does not look right. What is God bless America? God bless America. And all these stupid people, they travel, they come here for holiday, they like it, they want it, they do things here. But when they come to Nigeria, they behave like nuisance, like people that have money. What is Yahweh? So why are we, when if there is an allegation, the onus is on that person to come. If you lie against me, I will come and defend myself. If you lie against me, I will come out and I will defend myself. It is after you have defended yourself, you can accuse me or sue me for defamation of character. If you have not defended yourself, you can. Is his name what? Is his name not in the petition? Why ló ṣe pé orúkọ Ẹlẹ́gùṣí tó ń gbọ́ ọba bíi wọ́n ń gbọ́ wọ́n ti dragging his name in the mud. He needs to come out and give a press conference and insist, okay, oh, I did not do this. I'm going to do a DNA. Wunmi is going to do a DNA. Then, when that is negative, ó lè kó gbogbo wa. That is when he can talk. He cannot just, people will just be talking nonsense and be saying sue, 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 sue. Come, you can, anybody, we sue everybody. We sue ourselves here all the time. Because you sue somebody does not mean you will win. And I'm sue, sue. It's because Nigeria is so corrupt. So corrupt. Òṣìṣẹ́ gbogbo wọn ṣe nílùú yẹn. Sanwó-Olú àwọn ọmọ ẹ, àwọn ògo ẹ. Somebody died inside the BTR bus. Till date, kò ní justice. Toll gate happen. Till date, àwọn àgbàlagbà tó ti dàgbàgbàgbà tó yẹ kó máa kú wọn kú. Ẹ fi òkú àwọn kékèké, ẹ fi ń ra, ẹ fi ń ṣe ògùn àìkú. What happened with Timothy? What happened to Timothy? Timothy ògo ilé wọn ni Timothy now. Look what happened to Timothy. Àwọn wèrè bàbá ìkẹjẹ mọ́lẹ̀ tí when they come, when they doing this ògùn àìkú, they want to become Methuselahs. When they doing their ògùn àìkú, they will have to look for ẹni tó ní ògo, ẹni tó lógo náà lè lò. Because àwọn ṣẹpẹtẹ́rì yẹn, gbogbo wọn ti lò ra wọn lọ́wọ́ ṣẹ́dọ̀. That's why you see all these ṣẹpẹtẹ́rì, they are the ones that are living long. The ologos, they are cutting them short. Eh? Irú gbogbo rádaràdá wo I said no, it's an allegation. No, Ẹlẹ́gùṣí ò lọ́mọbìnrin, kò lọ́mọkùnrin, obìnrin làwọn ìyàwó ẹ̀ fi jọ, ọmọkùnrin ẹ̀ ti kú. Àdẹ̀bí ọmọ yẹn dẹ̀ jọ. If he's not the one responsible, why tó ṣe jẹ́ pé when they were beating Mohbad, Mohbad said they wọ́n bá ti wá ní Ẹlẹ́gùṣí ló rán wa o, Ẹlẹ́gùṣí ló, Ẹlẹ́gùṣí àbẹ̀lẹ́gùṣí, I don't even know. Ẹlẹ́gùṣí ló rán wa o, Ẹlẹ́gùṣí ló rán wa. Why didn't he clear his name? Why didn't he insist from the police people pé ah, àwọn wo ló ń lọ fi orúkọ mi commit atrocities? Bring them to book, bring them to justice. Let justice be served. Why didn't he speak? I was it's an allegation. It's an allegation. It's an allegation. The people can't speak. Look at this boy on Arise News. Wọ́n ti gáàgì ẹ̀, kò lè sọ̀rọ̀ mọ́. All is all nonsense. It's just a shame. It's an eyesore. Wàá gbé pálí Nàìjíríà débi kan báyìí. Wọ́n máa disgrace ẹni. Wọ́n máa disgrace ẹ here when.
This? This is crazy. Since Mohbad died, nobody all over the world has actually slept. Even àwọn òyìnbó, they will be asking you, they said somebody just died. They said somebody died. Who is that person? I felt it. I had a dream. Me, I have not had a dream, oh, but I have really not slept. So maybe that's why I'm not dreaming about Mohbad. Oh, Mohbad, you will never rest in peace. You should not rest in peace until gbogbo àwọn tó ní ọwọ́ ní inú ikú ẹ̀. Even kékeré báyìí, pé let's just say they were the person that actually maybe put ear plugs or cut.
She probably has a call, I guess. And that is Madam Victoria speaking from the UK. Sorry, from the US. Sorry about that. She probably has a call. Thank you, Die Money Diver. Okay, sorry, this is, what is it? Is it the Money Diver? Thank you for that money gone.
Hello, Westo.
I can see, I appreciate. Thank you. God bless you. Yes, I'm with you, please.
Yeah, báwo ni iṣẹ́ wa pa o?
I'm fine. I'm official. I'm sorry I kept you waiting. It's not my fault. You know how we do our thing.
No, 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 mo wà okay, mo wà okay, mo ń gbádùn àwọn nǹkan message tí wọ́n drop.
All right. Thank you. Yeah, thank you. God bless you. Yeah.
Mo kàn máa kí yín pé ẹ kú iṣẹ́ takuntakun, yẹ ẹ kú iṣẹ́ àti
Yes, sir. The other time you said you want to follow up on me like I expected. I even sent messages on I didn't get any response.
busy inú studio bí báyìí ni, ẹ má bínú, mo busy gan-an.
It's fine, sir. No problem, sir. Go ahead, sir.
Ah, mo busy gan-an. Inú mi dùn láti join ní platform yìí lónìí yẹ. Bẹ́ẹ̀ tí nǹkan tí mo kàn fẹ́ sẹ́lẹ̀, I greet you, my brother, mo dẹ̀ kí gbogbo àwọn tó wà lórí platform yìí. Àkúṣe ànífúrólè sọ fúnra wa. Nǹkan tí mo kàn fẹ́ bring out, tí mo fẹ́ bring out lórí issue yìí ni pé, first of all, ẹ jẹ́ ká resist bail condition tí wọ́n fún ọmọ Spending yẹn wípé 20 million, because wọ́n fún ní 20 million, kò sínú crime scene. Àwọn tó wà nínú crime scene, àwọn tó wà nínú crime scene, ẹ jọ̀ọ́, Yorùbá ni mo lè fi sọ̀rọ̀ tó lè comfort pẹ̀lú mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
The interpreter will do that. And in the absence of Angelic to interpret, I want JK International to pay attention and help us to interpret after you speak, sir.
Yeah.
Thank you. God bless you.
All right. Thank you.
Okay, that's fine.
Àwọn tó wà nínú crime scene, wọ́n rìn, wọ́n yan fandafanda lójú Ẹlẹ́gùṣí. Bí àwọn tí ò sí nínú crime scene náà wá ń gbé bails lé lórí. Bẹ́ẹ̀ tèmi á sọ fún àwa tí à ń fight fún justice, because àwọn other party ò fight fún justice. Wọ́n ń jà, àwọn fẹ́ jà ni. They are not fighting for justice. Mo rò pé àwa là ń fight fún justice. Ẹ jẹ́ ká condemn 20 million yẹn, number one. Ká drag 20 million yẹn, because àwọn tó wà nínú crime scene, wọ́n rìn, wọ́n yan. Àwọn tí ò sí ń bẹ̀ rárá ni wọ́n wá ní bóyá nítorí pé wọ́n ti gba ti Prime Boy ẹ ti lọ successfully, wọ́n wá fẹ́ máa fi wá gba owó. This is funny. Wọ́n ń play pẹ̀lú wa ni. Are you getting my point? Wọ́n ń play pẹ̀lú wa gidi gan ni. Ẹ jẹ́ ká condemn 20 million yẹn, number one. Then number two, mo dẹ̀ tún fẹ́ fún gbogbo àwọn èèyàn tó ń sọ̀rọ̀, àwọn torí wọ́n ní wọ́n fẹ́ lọ sin Mohbad. Ẹ jọ̀ọ́, anything can happen ní Nàìjíríà. A gbọ́dọ̀ wá òkú Mohbad tì ní mọ́ṣúárì nítorí pé bàbá Mohbad ní òun fẹ́ lọ wo ọmọ òun báyìí. Wọ́n tún ti ń sọ pé pòsítọ́ ọlọ́pàá lọ holiday, ọlọ́pàá lọ tọ̀, ó lọ yàgbẹ́, ó lọ wẹ̀. But a gbọ́dọ̀ wá body Mohbad tì ní mọ́ṣúárì torí anything can happen ní Nàìjíríà àti tiwa tèmi tán bí èmi sí. Wọn ò gbọ́dọ̀ kò gbọ́dọ̀ díjọ́ tọ́nà fẹ́ lọ wá kán wá sọ pé ibi iná gbé sí, ibi iná gbé sí. Nàìjíríà tó lè sọ pé ejò gbé 20 billion mi, So ẹ jẹ́ kí n sì dákẹ́ ń bì báyìí ná, kí wọ́n má fún màmá yẹn tó máa bá mi translate yẹn ní iṣẹ́ púpọ̀ jù, màá tún come in, ẹ jọ̀ọ́.
Okay. Okay, thank you so much. I'm sorry, please, what official, right? Okay. So, guys, what official is trying to say, he actually stated two germane points. And the first one was that, what?
Olórí.
Yeah. So, and the first point he raised was that those at the crime scene are actually free, walking gallantly around the entire country, walking as free men and women rather, because Nurse is involved and Wunmi, that those that are not in at the crime scene are actually those that are imprisoned, that they are not fighting for justice, that it is so glaring that we are being played with. They are playing with us. They have used us as nothing but ball, as toys. They are playing us around like playing football on the football pitch. He now said that let us, that was his first point, said let us condemn, we should all condemn that 20 million bill from all platforms. Let everybody be against that. And I strongly believe that there is power in the crowd. He further stated rather that Nigeria, we all know that anything can happen in Nigeria. That a situation whereby a snake could swallow millions of naira, which shows that anything can happen in Nigeria. And as such, nothing must happen to Mohbad's body. That Mohbad's body must not be missing, since Mohbad's dad wants to go and see Mohbad's body, and they are saying that police is this, giving stupid, flimsy excuses. That we should note that nothing out of whatever we are going to start saying from now, we should keep saying that nothing must happen to Mohbad's body, as Nigeria is a country whereby the impossible is possible. Continue, sir.
No, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀. Mo ń ṣe nǹkan bíbá máa, just one minute, I will be back, please.
All right, thank you, Latisne.
One
Thank you, JK International. And you said it all. And all he's trying to point out is that if those who have committed, who have at this crime scene are walking freely, then why should the people who are not in a crime scene be held in the custody and be put in the cell? And the father said that the 20 million naira bill sum that was put on spending should be condemned. And he actually expressed his grievances, like he is not happy about the whole thing. And he tried to express that it's all a game, it's all conspiracy, and they are playing on our intelligence. Thank you, Latisne. I want you to come up to add more later. And let me just allow TikToker. If you can hear me, please unmute your mic, say something, then I'll go to the next speaker after you. Thank you. TikToker, please unmute your mic. TikToker, are you ready for us? Are you there? If TikToker is not available, let me go to Quinomo. Quinomo, please unmute yourself and say something.
Good evening, Westo. Good evening, everyone. Good evening, the house.
Good evening, Quinomo.
I've been here since morning, so I listened, and I just want to say one or two things. To start with, I just want to say God bless each and every one of us that are really fighting for justice. And the justice we are fighting for will definitely prevail. In Jesus' name, amen. So I don't know if you can remember yesterday, I said something on Arifa's life that there should be a limit on what we tolerate on this life, like yours, Sele, Arifa, and Perkins. And that was exactly what happened today. The lady called Momotola, something like that. She came and she distracted us and she left. So she came back again and started disrespecting everyone here. People that are old enough to be her mother, her father, and then she ran away. So I think it's high time, please, just cut off these people. There's time for everything. So at this point, I mean, I'm really so pissed off that the way things are really going.
So there should be a limit of what we allow Westo, please. That is for that.
Báwo ni?
That is for that. Sorry?
Kí ló ń ṣe lọ́wọ́? Kí nìyẹn?
Arifa, please mute.
Arifa, please mute yourself.
Oh, can I continue now?
Yes.
Please continue.
Okay, thank you. So that is for the lady. So Arifa, sorry, not Arifa, Westo, please, there's something I want to please you with. I mean, I think it's high time we create more awareness of this whole situation that, I mean, there's a way you can combine all your social media in one form when you go to live, assuming maybe TikTok, so everyone on other social media can see watch you, like Instagram, like Twitter, like Facebook, so everyone can watch you at the same time. So I think it's high time we create more awareness for people to see how corrupt, how devilish these so-called Nigerian police are. I mean, it's high time people get to hear the latest about this whole situation, the latest about this whole thing. I mean, how can you keep a guy in the station for months? I think in the next 3-4 days now, this thing will be about 3 months Mohbad died. And the guy, Spending and Prime Boy, are still in police custody for something. They wasn't present when this guy died. So the people that were there are still eating whatever they like, still walking around, still going to shows, going to club, and the people that wasn't there are in the custody. I mean, like suffering. So I think it's high time we create more awareness for people to see what Nigerian police, what the authorities are doing. This is horrible. This is horrible. I mean, I'm so angry right now. I think, please, we shouldn't just come here every day to discuss, to repeat the same thing we've said several times. I think it's high time we need to take more action. We need to act fast because these people are just playing games. They're just playing with our brain. I mean, I think each and every one of us has just, I mean, I would say for me personally, I've been so restless since this guy death. I haven't been myself, just all over social media, all over, just, I mean, these people, they need to face the wrath of God. The Bible says, by the fruit you shall know them. I mean, it's high time we see these people, these so-called Nigerian police, these authorities, they know exactly what they are doing. They are covering people, they are covering someone on the top side of they have spent money just for the truth not to come out. But by the grace of God, it will definitely prevail. It will. They said you can take the sheep to the stream, but you can't force it to drink water. So they can do whatever they like, but definitely our voice must be heard. These people are just playing games with our brains. They're just playing with us. Please, we need to act. Please, Westo, if you need any help on this, maybe I can help in any way. I think you need to all open like Facebook, Instagram, and all of that stuff, just to combine together. So when you go to live, people can watch, I mean, from all different platforms. They can hear what is really going on. They can listen. Not just all what Gistlover, G Center, Iyabo Ojo, and Co. Not just all the lies they post on their social media. That's not just all these people keep hearing, keep listening to. No, they need to know. They need to see the reality. They need to listen what these people are doing. They need to listen what's going on behind the closed doors. These people are just, they're just playing games. I can tell you the autopsy result is out. But these people, they know exactly what they are doing. They don't want to release it. But we just keep beating around the bush, singing the same thing. And these people are just there laughing at us. Ah, we all know Nigeria, my country, how things work. So these people, they are just, they don't want justice. So we can't dance to their